Bàbá ríra wa ká máa yọ̀ ní o. Èdè mi ni ó sọ sí mi. Kò mà sáyè èbó ń bì. Òun wa ní là ń gbé lárugẹ o. Ẹnikẹ́ni tàkísà ń tàtàn. Kí n gbá o.
Èdè yìí, èdè yìí kò gbọ́dọ̀ parun.
Àní má
Ah, ibẹ̀rẹ̀ ṣé màá ní jókòó síbí? Wàhálà díẹ̀ ni o.
Ó yá gbogbo sílé sílé wọn lẹ́ má tún gbàgede. Òbílẹ̀ jẹ́ rọra ṣe.
Ṣe sáyẹn fún mi.
Ẹ̀mí tí ò ní dọ̀la aráyé gbọ́. Tó wọ́n dóṣù 12 nílé ayé.
Ká má hùwà
bí ẹni tí ò ní rọrùn, bí ẹni máa kú lọ́la ní ká máa ṣayé. Torí lọ́jọ́ kì í tutù gan tewétewé. Ṣẹ̀rújò ń gbé ní tó mọ̀ wọ́n wẹ̀ lọ. Ilẹ̀ tó máa mọ́ la kò sẹ́ni tó lè sọ ò. Tó lọ́lọ́run ló mọ̀ bí ẹ̀mí gbé lè pín.
Séèyàn tó máa lóhùn òwò ṣùgbọ́n.
Bàbá rẹ̀ ní tó lè kó òun òwò ṣùgbọ́n.
Ẹbí sílẹ̀ wòyọ̀ ní ilé ọ̀jáde rí. Àbá ìmọ̀ bóyá ní olè ló ń gbé. Ọjọ́ ayé lórílẹ̀ àti lóògùn òṣùpá.
Yorùbá là ń kẹ́ o. Má sọ yìnbó, má ṣe sọ yìnbó, ká lè jọ máa lo èdè mi ni ó sọ. Ètò bàbá ètò dé, ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀ ló wọlé.